Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ kan ti sọ pé kí àwọn ọmọ Nàìjíríà gbénu tì láti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Muhammadu Buhari látàrí bí kò ṣe síṣẹ́ nílẹ̀ yìí. Bákan náà sì tún rèé, ẹnìkan tó jẹ́ aṣojúṣòfin nílẹ̀ yìí ti sọ òótọ́ ọ̀rọ̀ fún àwọn gómìnà wípé ọkọ̀ lẹ́yìn tó jẹ́ ọkọ̀ ayẹta ò lè gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Bákan náà sì tún rèé, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun nílẹ̀ wa ti sọ̀rọ̀ wípé àwọn kò ní fàyè sílẹ̀ fún àwọn ọmọ ológun láti gbàjọba lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari. Bákan náà sì tún rèé, ìròyìn ti léde báyìí wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ti ń gbìyànjú báyìí láti ṣe ìkọlù sí ilé ìwé tí àwọn ọmọ ológun léyìí tó wà nílẹ̀ wa. Bákan náà nínú ìròyìn míì, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àwọn ti ṣetán báyìí láti ya wọ ilé-iṣẹ́ PDP láti lọ ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀ o. Bákan náà nínú ìròyìn míì, àwọn tí ó jẹ́ ajínigbé lẹ́yìn tí ó jí igbákejì alága ìjọba ìbílẹ̀ kan gbé tí bẹ̀rẹ̀ sí ní yọwọ́ nínú àpò owó rẹ̀ látàtà náà. Nínú ìròyìn míì, ìyẹn ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn kan lẹ́yìn tí ó jẹ́ ti àjọ United Nations ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ààrẹ Muhammadu Buhari láti tètè máa san owó, ìyẹn owó ìfẹ̀yìntì fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù tóun ti agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó ti di ọ̀gá àgbà tóun ti akọ́nimọ̀ọ́gbá báyìí fún ikọ̀ kan tí a mọ̀ sí Zanaco FC. Nínú ìròyìn míì, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Bayern Munich ti sòótọ́ ọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù Sadio Mane. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé láti tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn sílẹ̀ fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹnìkan tí a mọ̀ sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Orji Uzor Kalu, ti sọ fún ọmọ Nàìjíríà báyìí láti tètè yọwọ́ kílà ń kó wọn kúrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí wọ́n máa di ẹ̀bi ru ààrẹ Muhammadu Buhari tóun ti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lórí bí kò ṣe ṣiṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ń ṣe Orji ọ̀hún sọ̀rọ̀ náà jáde ní àkókò lẹ́yìn tó ń sọ̀rọ̀ níbìkan níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan lẹ́yìn tí wọ́n fi ń kọ́ni níṣẹ́ ọwọ́ nílẹ̀ yìí. Orji Uzor Kalu ọ̀hún sọ̀rọ̀ náà ní ọjọ́ Monday, ìyẹn lólùlùwà Àbújá, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn tó ti kọ́ṣẹ́ jáde kúrò nílé ìwé ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn kò mọ ohunkóhun lẹ́yìn tí wọ́n lọ ṣe nílé ìwé náà. Ẹni tí ń ṣe Orji Uzor Kalu ọ̀hún tún tẹ̀ wájú wípé kódà àwọn tí wọ́n ń kọ́ wọn nílé ìwé lẹ́yìn tí ó jẹ́ olùkọ́ wọn ni wọn kò mọ ohunkóhun lẹ́yìn tí wọ́n ń kọ́ wọn bákan náà. Wá ṣàlàyé síwájú sí wípé yóò dáa kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n dẹ́kun láti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Muhammadu Buhari wípé òun gan ló fa wàhálà tó ń ti lọ́gbọ́lọ́gbọ́ àìsíṣẹ́ nílẹ̀ yìí. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí lẹ́yìn tí ó wà nílé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ báyìí, tó sì ń sọ fún àwọn gómìnà nílẹ̀ yìí láti tètè mọ̀ Wípé àwọn ọkọ̀ lẹ́yìn tó jẹ́ ọkọ̀ ayẹta tí wọ́n ń gbé káàkiri kò lè là wọ́n, bẹ́ẹ̀ kò sì lè yọ wọ́n nínú ewu àwọn agbésùmọ̀mí nílẹ̀ yìí o. A gbọ́ nínú ìròyìn náà wípé ẹni tí a mọ̀ sí Ọ̀jọ̀gbọ́n Julius Ihonvbere ni ó sọ̀rọ̀ náà jáde, tí ó sì jẹ́ ọ̀gá àgbà tòun tó lórí ikọ̀ lẹ́yìn tó ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. A gbọ́ wípé Julius ọ̀hún ni ó sọ̀rọ̀ náà jáde ní ìpínlẹ̀ Kwara o, ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́. Nínú ìròyìn náà ni ó ti ń sọ̀rọ̀ náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ lẹ́yìn tí àwọn gómìnà lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń kó káàkiri, tó sì jẹ́ wípé ọkọ̀ ayẹta ní gbogbo rẹ̀, pẹ̀lú àwọn nǹkan míì bíi ajá àti àwọn okùn iná lẹ́yìn tí wọ́n fi lé ilé wọn látàrí kí àwọn agbésùmọ̀mí má bàa ṣe ìkọlù fún wọn. Ó pé fífi àwọn ọ̀dọ́ sílẹ̀ láì gbà wọ́n láàyè láti kàwé tàbí kíkọ̀ láti mú ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn nílẹ̀ yìí, ohun gan ló ń fa ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó wá pé èyí gan ló fà á tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí lẹ́yìn táwọn gómìnà wa ń kó sọ́wọ́ sẹ́sẹ̀ láti rí wípé àwọn agbésùmọ̀mí tàbí àwọn ọ̀dọ́ lẹ́yìn tí wọn ò kàwé ò ṣe ìkọlù sí wọn, ló jẹ́ wípé ó ṣeé ṣe kí ó má lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ó pé kí wọ́n sì ya mọ̀ wípé ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí gan ló ṣe pàtàkì. Nínú ìròyìn míì, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn olórí ológun Farouk Yahaya, ti sọ̀rọ̀ jáde báyìí níbi tí ó ti ń sọ fún ààrẹ Muhammadu Buhari wípé kó tètè ya fọkànbalẹ̀, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin lẹ́yìn tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ti ọdún 1999, àti ìṣèjọba àwarawa nílẹ̀ yìí, ló jẹ́ wípé àwọn ọmọ ológun nílẹ̀ yìí yóò pamọ́ dáadáa, tó sì jẹ́ wípé àwọn ò ní gbà kí àwọn ọmọ ológun tún gbàjọba lẹ́lẹ́kejì o. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà síwájú sí wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan lẹ́yìn tó jẹ́ ọ̀gá àgbà tòun ta darí ológun nílẹ̀ wa lòun ti ṣetán báyìí láti ṣe ìrànwọ́ fún ààrẹ Muhammadu Buhari tóun ti àwọn tó wà lókèlókè nílẹ̀ yìí, wípé kò sí àwọn ọmọ ológun kankan lẹ́yìn tí yóò gbàjọba lọ́wọ́ wọn. Ó sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ti kọ́kọ́ lọ ṣe ẹ̀lẹ́ka lẹ́mbẹ̀ yẹn sí ẹni tí ń ṣe igbákejì ààrẹ náà lórílẹ̀‐èdè Amẹ́ríkà o, ìyẹn Kamala Harris, tí Kamala Harris ọ̀hún padà sọ fún igbákejì ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà wípé òun lù lọ́gọ̀ọ́ ẹnu, bẹ́ẹ̀ sì rèé òun kí wọn kọ́ pé wọn kò iṣẹ́ látàrí wàhálà tó ń tẹ́ lọ́gbọ́lọ́gbọ́ lẹ́yìn tí orílẹ̀‐èdè wa Nàìjíríà ń kojú lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí o. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà síwájú sí wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò tó ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ ti èyí tá à ń sọ wípé ó ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ káfúnni ní ìṣèjọba àwarawa yóò ṣe máa tẹ̀síwájú nílẹ̀ yìí, ó ṣeé ṣe kó máa lùsẹ̀ báyìí o. Nínú ọ̀rọ̀ náà ni Yàyà ọ̀hún sọ wípé àwọn yóò wípé àwọn ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti rí wípé ọ̀rọ̀ ìṣèjọba àwarawa nílẹ̀ yìí ni kò kásẹ̀ ńlẹ̀, bẹ́ẹ̀ sì rèé ó ń lọ lónìsàn. Nínú ìròyìn míì, ìròyìn ti ṣe àfihàn rẹ̀ báyìí wípé níṣe ni àwọn kan léè tí wọ́n jẹ́ agbésùmọ̀mí nílẹ̀ yìí ni wọ́n ti ń gbìyànjú báyìí láti rí wípé wọ́n gba ìjọba lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ti ń gbìyànjú báyìí láti ṣe ìkọlù sí ilé ìwé àwọn ọmọ ológun léè tó ń bẹ ní Kaduna. Ìròyìn ti ṣàlàyé báyìí lọ́wọ́lọ́wọ́ wípé àjọ DSS náà ti mọ̀ nípa ọ̀rọ̀ náà. A gbọ́ wípé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ti akọ̀ròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn David Hundeyin, ló fọ̀rọ̀ náà léde wípé káwọn ọmọ Nàìjíríà tètè mọ̀ wípé àwọn agbésùnmọ̀mí ti ń gbìyànjú báyìí láti ya wọ ibì kan lẹ́yìn tí a mọ̀ sí ilé ìwé tó jẹ́ ti àwọn ọmọ ológun lẹ́yìn tó ń bẹ ní Kàṣáì lẹ́yìn tó wà ní Kaduna o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ìwé ọ̀hún gan ló jẹ́ wípé ibẹ̀ gan ni wọ́n kó àwọn ohun ẹ̀ṣọ́ lẹ́yìn tí wọ́n kó bí ìbọn àtàwọn nǹkan míì sí tí àwọn ọmọ ológun nílẹ̀ wá fi ń jà o. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà síwájú sí i wípé kódà lẹ́yìn èyí tó ń bẹ ní Ìkẹjà, èyí tó ń bẹ ní Kaduna gan ló tún tóbi jù, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà àwọn ọmọ ológun ló ń bẹ ń bẹ púpọ̀ púpọ̀. Nínú ìròyìn míì, Àwọn akẹ́kọ̀ọ́ lèyí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé àwọn ṣetán báyìí láti gbé gbẹ́rẹ́gì iná kaná pẹ̀lú àwọn tó jẹ́ olóṣèlú ilẹ̀ wa o. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà wípé àwọn ṣetán báyìí láti lọ sí ibi tó ń pè ní iléeṣẹ́ PDP láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún léyìí tó ń bẹ ní ilẹ̀ wa ń bí ti sọ̀rọ̀ náà síta wípé àwọn ṣetán báyìí láti kojú àwọn ìjọba nílẹ̀ wa o. Wọ́n pé bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti dá àjọ ASUU lóhùn, òun gan ló jẹ́ ohun tó yẹ wípé ó ń kọ àwọn lóminú púpọ̀ púpọ̀ o. Ẹni tí a mọ̀ sí Gíwá Yísà Tèmítọ́pẹ́ àti ọ̀gá àgbà míì, ìyẹn Akíntẹ̀yẹ Babátúndé, tó jẹ́ ààrẹ pátápátá fún àjọ NANS ọ̀hún ni wọ́n fọ̀rọ̀ náà léde wípé àwọn yóò lọ sí ọ̀dọ̀ àwọn PDP báyìí, ìyẹn níléeṣẹ́ PDP lẹ́yìn tó ń bẹ ní ìlú Ọ̀yọ́, láti fi ìfẹ̀hónú hàn níbẹ̀ o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọn kò ti dá sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti àjọ ASUU àti àwọn akẹ́kọ̀ọ́. Ìròyìn náà ṣàlàyé wípé àwọn ìjọba nílẹ̀ yìí Nàìjíríà ni wọ́n ti kọ̀ báyìí láti dá àjọ ASUU lóhùn o. Wọ́n pé ẹgbẹ́ PDP tòun ti APC ni wọn kò ní ìyàtọ̀ nínú rárá àti rárá ni. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé àwọn ti kọ̀ báyìí láti gbà kí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà máa lo orí àwọn akẹ́kọ̀ọ́ láti máa ṣe ohun tí wọ́n bá fẹ́ ṣe. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti yọ ọkàn wọn kúrò wípé àwọn gbàgbọ́ nínú ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ìyẹn Àdàmú Àdàmú, àti ẹni tó ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́ wọlé, ìyẹn Chris Ngige. Nínú ìròyìn náà láti rí wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tún jáde ṣe ìfẹ̀hónúhàn. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán léyìí tó wà lóde.
Continue. Aluta, aluta, continua. Aluta, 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 continua. Victoria, Victoria, Echo, echo. Victoria, Victoria, Asa, Victoria, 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 Taco, Victoria, Asa, Amala, Amala, Awetu, Amala, Amala, Awetu, Amala, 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 Awetu. Education, education must survive. Nigeria, education must survive. Education, education, education must survive. Nigeria, Nigeria must unite.
Our campus,
Our campus must resume.
Our campus,
Our campus resume. Our campus resume. Our campus must resume.
Àwa ò ní dákẹ́.
Àlùtà la ó máa fà. Àwa ò ní dákẹ́. Àlùtà la ó máa fà. Àlùtà la ó máa fà.
Àwọn agbébọn jínigbé ni wọ́n mà tún ti bẹ̀rẹ̀ sí ní yọ owó nínú àpò ìṣúná ẹni tí ń ṣe igbákejì alága fún ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Delta o. Ìròyìn ti ṣe àlàyé rẹ̀ ṣe àfihàn rẹ̀ pé báyìí wípé àwọn agbébọn kan lẹ́yìn tó jẹ́ wípé wọ́n jí ẹni tí ń ṣe igbákejì alága, ìyẹn Frank Ozu gbé, ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yọ owó nínú àpò ìṣúná rẹ̀ báyìí. Ẹni tí ń ṣe igbákejì alága ọ̀hún gan ló jẹ́ ti Ìsòkò North lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Delta o. Ìròyìn ṣàlàyé wípé ojúnà Ughelli, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ughelli gan ni wọ́n ti jí ẹni tí ń ṣe igbákejì alága ọ̀hún gbé lọ. Lọ́wọ́ kan náà báyìí, wọ́n pé lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé ló jẹ́ wípé wọ́n ti mú ẹ̀rọ ATM rẹ̀ báyìí tí wọ́n sì ti ń gba owó jáde bó ti ṣe wù wọ́n. Ìròyìn wá ṣe àfihàn wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tó jẹ́ wípé wọ́n jọ wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà, ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP gan ni wọ́n ṣiṣẹ́ náà o. Wọ́n pé lọ́wọ́ kan náà báyìí, àwọn ẹbí ò tí ì gba ìpè kankan lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí náà lórí ohun tí wọ́n fẹ́ gangan. Bákan náà sì tún rèé nínú ìròyìn ilẹ̀ òkèèrè. Àjọ United Nations ti sọ fún ààrẹ Muhammadu Buhari Láti tètè máa san owó àjẹmọ́nú tóun ti ìfẹ̀yìntì fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí o. Ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn ní inú ẹgbẹ́ kan tí a mọ̀ sí United Nations, ìyẹn Dókítà Claudia Mala, ló ti sọ̀rọ̀ náà jáde báyìí wípé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ti kọ̀ láti máa san owó àjẹmọ́nú tóun ti ìfẹ̀yìntì fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí. Ọ̀gá àgbà ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde wípé òun wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà, tóun sì lo ọjọ́ 12 níbẹ̀ o. Ó pé láàrin ọjọ́ 12 ọ̀hún lòun kọ́kọ́ lọ sólùlùwà Àbújá, léyìí tó jẹ́ pé òun padà lọ sí ìlú Èkó, Ìbàdàn àti ìpínlẹ̀ míì bíi Makurdi. Ó ṣàlàyé wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn òun pàdé àwọn ọ̀gá àgbà lẹ́nu iṣẹ́ pẹ̀lú àwọn kan tó jẹ́ wípé wọ́n ti fẹ̀yìntì nílẹ̀ yìí, tí wọ́n sì ń ṣàlàyé ohun tó ojú ń rí nílẹ̀ yìí o. Ó pé tí wọ́n máa fi di ọdún 2050, ó pé bó bá yá bó pẹ́, àwọn tó jẹ́ wípé wọ́n ti dàgbà ni wọn yóò tún pọ̀ púpọ̀ sí i. Ó pé lọ́ọ̀kan náà báyìí òun ti ṣe ìrírí bẹ́ẹ̀, òun ti rí nǹkan wípé ọ̀pọ̀lọpọ̀ lè tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n tó sì ti ṣiṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí ní ìjọba ti kọ̀ báyìí láti tètè máa san owó ìfẹ̀yìntì fún wọn. Nínú ìròyìn aré ìdárayá, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles nílẹ̀ yìí ló jẹ́ wípé wọ́n ti gbà á báyìí sẹ́nu iṣẹ́ láti máa ṣe olùkọ́ni fún ikọ̀ kan tí a mọ̀ sí Zanaco FC. Ìròyìn ti ṣe àfihàn wípé ó kéré jù ẹni tọ̀hún tí a mọ̀ sí Emmanuel ló jẹ́ wípé lọ́wọ́ kan náà báyìí ó ti di ẹni tí yóò jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà. Wọ́n pé ikọ̀ ọ̀hún ni ó wà lórílẹ̀‐èdè Zambia o, ní tó jẹ́ wípé à ń pè wọ́n ní Zanaco, tí tó jẹ́ wípé lọ́wọ́ kan náà wọ́n ti gbà á gẹ́gẹ́ bí iṣẹ́ báyìí. Wọ́n ní pé bó pẹ́ bóyá yóò lọ sórílẹ̀‐èdè náà láti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Wọ́n ní Emmanuel ọ̀hún, ìyẹn Emmanuel Emenike, ni ó ti jẹ́ wípé ó ti ń ṣe akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ikọ̀ under 17 pẹ̀lú ikọ̀ under 20 o. Nínú ìròyìn aré ìdárayá míì, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Bayern Munich, ìyẹn Julian Nagelsmann, ni ó ti sọ̀rọ̀ báyìí tó sì sọ òótọ́ ọ̀rọ̀ nípa Sadio Mane o. Ó sọ wípé akọ́ni agbábọ́ọ̀lù ọ̀hún ló jẹ́ wípé ó ta kọ̀ǹgbọ̀n dáadáa, tó sì jẹ́ wípé ó ti ń gbìyànjú báyìí láti rí wípé ó kọ́mọ lùbọ́ pẹ̀lú àwọn yòókù, tó sì ń ṣe wípé ó sì ń ṣe díẹ̀díẹ̀ láti rí wípé ó mọwọ́ àwọn agbábọ́ọ̀lù yòókù. Ó pé ṣùgbọ́n ó sì ṣe ànilẹ́nu wípé agbábọ́ọ̀lù ọ̀hún kò tí ì ta kọ̀ǹgbọ̀ dáadáa nínú aré bọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n gbá lálẹ́ àná, níbi tó jẹ́ pé ikọ̀ ọ̀hún ti padà na ikọ̀ Barca lámì 2-0. Ó wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn sì ṣiṣẹ́ lórí agbábọ́ọ̀lù náà láti rí wípé ó mọwọ́ àwọn ìyókù rẹ̀ nínú ikọ̀ náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà rẹ̀ máa láǹfààní láti máa já sí. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó lè tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe Orji Uzor Kalu ti sọ fún àwọn Nàìjíríà láti yọwọ́ kílà ń kó wọn kúrò nínú gbígbé ẹ̀bi ru ààrẹ Muhammadu Buhari látàrí bí kò ti ṣe ṣiṣẹ́ nílẹ̀ yìí. Ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin kan ti sòótọ́ ọ̀rọ̀ fáwọn gómìnà láti tètè mú ètò ẹ̀kọ́ ní kùnkùndùn dáadáa nílẹ̀ yìí. Bákan náà sì tún rèé, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun nílẹ̀ yìí ti pé kò ní sí ìṣèjọba ológun mọ́ nílẹ̀ yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ United Nations ti sọ fún ààrẹ Buhari láti tètè máa san owó léyìí tó jẹ́ owó ìfẹ̀yìntì fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì o. Bákan náà sì tún rèé, nínú ìròyìn aré ìdárayá, àrígbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles ni ó ti bọ́ sínú ikọ̀ míì léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Zambia nù. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi.
Dìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.